Hello everyone, welcome to Toyeen Talks. Thank you for 2023. It is amazing achievement, and I want to extend my heartfelt thanks to each and every one of you who has supported, watched, and subscribed to my YouTube channel. Thank you. And I said 2024 is our year of great blessings. Thank you from Toyeen Talks.
Tomorrow. I'll be coming out during the fast. If I have any information, I will let you know. But if I don't have any information, that doesn't mean we are not still seeking for justice. Mo kàn ní information tí máa fún yín. But tí n bá ti ní, trust me to come and tell you. And I'm working on bringing Naira Marley to my chat to come and say what he knows. Because I'm really working on seeing how I can bring Naira Marley to this platform to just come and give us an insight what he knows about Wunmi and Mohbad during their stay in their house and our allegation of Ikono. I'm really trying that. I will let you know if it's going to happen, but I'm trying that. So, ẹ gbàdúrà k'Ọlọ́run fún mi ṣe. Ẹ gbàdúrà k'Ọlọ́run fún mi ṣe. Ṣé ti gbọ́? I'm trying to bring him on this platform, and it will happen. It will happen because he is part of the witness. He needs to come and tell us, even though he was not there when Wunmi killed Mohbad, but we just want him to give us an insight of what has been happening before Mohbad left Marlian house. Because interview tó ṣe fún ní London gbà yẹn, máa yẹn ò really ṣe interview púpọ̀ fún. Yeah. So I'm really working hard about that. I don't know him. I've never spoken with him, but ṣé ń gbọ́ mi? But I spoke with somebody. Ìpè ẹ jẹ́ kí bọ̀bọ́ iná wá sọ tiẹ̀, bó tẹ̀ jẹ́ pọ́n máa lẹ́ lóko, bó tẹ̀ jẹ́ pọ́n máa gbé iṣẹ́ pé ẹ jẹ́ kó wá sọ little tó mọ̀ fún wa nígbà tí àwọn people yìí wà pọ̀. Because ó sọ statement kan jọ yẹn, ó ní Mohbad ò close mọ́ òun gan tó Sam Larry. Ó nígbà míì gan Sam Larry àti Mohbad wọ́n máa lọ sí, wọ́n máa travel out of the country, wọ́n máa lọ sí Africa, wọ́n máa lọ sí Ghana. Ó ní wọ́n sọ fóun ìpè mi wà tí Sam Larry bá fẹ́ wá mú kúrò lé, ó kàn máa sọ pé àwọn fẹ́ sáré lọ kí èèyàn kan. Ó ní tó bá wá débẹ̀, ó ní míwà àwọn tòun ti sọ fóun pé Mohbad kọrin bẹ̀. Sam Larry wá sọ pé ẹ̀ǹgbà táwọn débẹ̀ lọ ní kó kọrin fáwọn. Ṣé nǹkan tí mo sọ fún yín ó yé yín? So even if you say he will not tell the truth, even if he's not going to tell the truth, let him come online. Ẹ jẹ́ kó wá dọ́ka gbọ́ tẹnu ẹ̀. Èmi wà pa mi sọ̀rọ̀ kó ṣe nípa kú o, because kò sí ibi tó ti pààyàn yẹn. Kó kàn fún wa ní insight nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, àwọn nǹkan tó mọ̀ díẹ̀ díẹ̀. Ṣe mọ̀ pé Naira Marley ti mọ Wùnmí kí Mohbad tó mọ Wùnmí? Kan tí mò ń sọ nìyẹn. Anything tá bá lè béèrè, ẹ̀yin náà máa type, a máa béèrè. But I'm gonna shock you sha. He's coming. He will come. I'm telling you that for free now. Expect him. When he's gonna come, I don't know, because he needs to give us his own time and everything. Ṣé kò tí mo sọ yẹn? Ẹ má worry. Ẹ get nǹkan tí mo sọ. Either he's saying the truth or not, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ tiẹ̀. At least I'm not talking about the death of Mohbad. Kí ló kó fún wa ní insight in? Okay, one Naira is Wunmi's team. Do you think so? No, it's not. It's not Wunmi's team. Oh. It's neutral. It's not Wunmi's team. I don't think so. Anyway, I'm gonna get back to me, sha. When they get back to me, I will let you know. Ṣé ń gbọ́? Okay, wọ́n sọ pé you can interview him rather than bringing him. No, no, no. Kẹ́ wá lọ sọ pé kò ń ṣòun. Kẹ́ wá lọ sọ pé kò ń ṣòun. Ah, no. Ẹ mọ̀ pé mi máa ń like transparency. Kò yé yín? I know, but káti ẹ̀gbọ́n lẹ́nu ẹ̀. Ṣé mọ̀ pé side story kan là ń gbọ́ látijọ́ ẹ̀? Kò yé yín? Side story kan là ń gbọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yé mi sẹ́. But ká tiẹ̀ gbọ́ lẹ́nu ẹ̀, ẹ̀ get. Ẹ sọ pé ó máa parọ́. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹ̀ ná.
Ẹ bẹ́ẹ̀ ti jẹ́ ká conclude. Ó lè jẹ́ nǹkan kan tó bá sọ báyìí làwọn á máa dìmú, la máa bẹ̀rẹ̀ sí ní analyse. A máa ah ah, mi fẹ́ sọ̀rọ̀ jù kó má lọ sọ pé òun ò wá mọ́ o. Ah, ẹ jẹ́ kó tiẹ̀ wá ná. Ẹ ti bẹ̀rẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ àti ìgbéyàwó, ẹ ti sọ pé jẹ́ kó tiẹ̀ wá ná. Ṣe bíbí tó bá ti ń sọ̀rọ̀ làwọn máa ti pick point. Ẹ jẹ́ kó wà. Don't worry, I will let you know. I will let you know. I will let you know. Ṣé ti gbọ́? Ẹ ṣé, thank you very much. God bless you. As I have said, tí bá ní any information, I will let you know. Ṣé gbọ́? Ẹ má worry. And gbogbo nǹkan tó ń fún mi ní happiness lórí chat lẹ́ẹ̀kan, tá bá ti execute ẹ̀, máa jẹ́ kẹ́ mọ̀. Ṣé gbọ́? Máa jẹ́ kẹ́ mọ̀. Ṣé gbọ́? One love, keep us all together. Keep us all together. Ṣé ti gbọ́? Ẹ ṣé. Mo dúpẹ́. God bless you. And honey, you can also bring Sam Larry. Ah, èmi ò mọ̀ ti Sam Larry yẹn o. Èmi ò mọ̀ ti Sam Larry o. Ọmọ bàbá ọmọ. Èmi ò mọ̀ yẹn o. Àní mo tún rójú Sam Larry níbi tó ti ń pín rice àtàdìyẹ. Ojú Liam ni mò ń rí lójú ẹ̀. Fine boy. Ó jọ daddy ẹ̀. Mi nice, èmi náà mọ̀. Ojú the more tí mo mi ṣe ń wọṣọ fọmọ yẹn, the more lọmọ yẹn ni mò ń rojú. Ṣé wọ́n ti fi tí Sam Larry ti lọ pẹ́ dìyẹ àti rice? Ṣé ń gbọ́? Mo kọ bó ṣe ń pẹ́ dìyẹ, bó ṣe ń pín rice yẹn. Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Mo rí fídíò ẹ̀ ń bì kan. Àgàgà tó bá wọnú kámẹ́rà báyìí, ojú Liam ni mo rí lójú ẹ̀. Fine boy, ọmọ tó jọ daddy. Wùnmí kù tọ́jú o. Ẹ̀yin ẹ lọ wojú Sam Larry tó bá ti gbójú sínú tẹlifíṣàn báyìí, tó bá ti zoom ojú ẹ̀ yẹn, ó jọ gan, ó jọ. Ó dá bẹ́ẹ̀ náà, at least ó better jà àwọn ọmọ tí ò ní bàbá lọ. Ó ní bàbá. Mo rò pé, oh, this is just too beautiful. Daddy and son. Daddy and son. Ó jọ gan. Tìmútìmú, torítorí, ti lips ti lips, àwọn jọra gan. Àbíjọ wà ní family àwọn Sam Larry. Wow, oh, what a beauty. What a beauty. Very beautiful. Sam Larry, ọmọ rere àgbẹ̀yìn o. Ọlọ́run, ẹ lọ wo fídíò Sam Larry níbi tó ti gbójú sí, tó gbójú súnmọ́. Ẹ mọ̀ bí kíyàn gbójú sínú TV báyìí àbí inú fóònù, ó máa ń ó lábìjọ gan. Ó dàbọ̀ náà àwọn ọmọ ẹ̀ náà tíyàwó ẹ̀ gangan bí fún wọn jọra wọn. What a beauty. Ti stature, ti stature. Ah, Sam Larry lábìjọ gan nìyẹn o. Àwọn kan nábìjọ o, but Sam Larry nábìjọ. Wùnmí káre, ọmọ dáadáa, ọmọ dáadáa. Àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ń jọ bẹ́ẹ̀ dé báyìí. What a beauty! Ọlọ́run, ẹ tẹ̀ jẹ́ ká fi ẹ̀rín lẹ́ǹsìn tó gbogbo yín rẹ́rìn. Ẹ lọ sí, tẹ bá rí ẹni fọ́tò Sam Larry, ẹ zoom ojú ẹ báyìí. Sam Larry ní strong blood gan. Exactly. Àní mo dẹ́ wò báyìí jọ yẹn. Mo wá wò báyìí, mo wá wò báyìí. Oh, mo ní very handsome boy, fine boy. Ẹ̀rí tó bá gbé jókòó, tó bá gbé dúró náà, ó ti jọ daddy ẹ̀ jù. Ọmọ tó jọ daddy. Ọmọ mi dáadáa tó jọ daddy. Ẹ wo shape orí yẹn náà. Ṣé mo pé ẹ wo shape orí Mohbad? Shape orí Mohbad dàbí kọ́ máa sọ pé mò ń bó kọ ọ̀hún. Ẹ wo shape orí Mohbad, round. Mohbad has a round face. Ẹ báwo náà ṣe pe face Mohbad? Ẹ wo, ẹ lọ wo fúnra yín ṣá. Kẹ zoom picture yẹn, ẹ rí nǹkan tí mò ń sọ. Ọlọ́run, mo tiẹ̀ ṣe yẹ̀yẹ́ náà. Ọlọ́run. Ah, ẹ bí mi tí èmi ò mọ yẹn o, torí èmi ò lè sọ tẹ́ ẹ sọ yẹn o. Èmi ò mọ yẹn o. Àbí tí Wùnmí bá fẹ́ sọ pé à ń parọ́ sí, àbúrò mi Wùnmí, jọba mi ṣe báwa ṣe DNA. Tó bá ṣàfẹ́ sá lọ bí kọ̀kọ̀kọ̀ ṣe DNA. Bẹ́ẹ̀ ni, Àǹtí Yẹ́misí, blood is thicker than water. Ah, Sam Larry, ẹ rí pé ó fẹ́ jọ Démọ́lá ni, ex Farida. Ẹ pé Démọ́lá àti Sam Larry wọ́n fẹ́ jọra wọn. Ṣọ́mọ ọmọ Àgàràwù kan náà ni wọ́n ni? Ṣọ́mọ Àgàràwù kan náà ni wọ́n? Ẹ wo lips ọmọ yẹn, kẹ́ wo lips Sam Larry. If you know, you know. Wùnmí, ó jẹ́ kó save wa ní gbogbo wàhálà yẹn sìn ẹ. DNA àti ṣé àti mójú kúrò ńbẹ̀. Ẹ jẹ́ máa lọ, ẹ má kó bá mi, òun ń pùn mí. Ẹ bá jẹ́ Ọlọ́run jẹ́ kẹ́ bá dá jẹ́ sí báyìí. Ẹ jẹ́ máa lọ. Kí ló ń pa yín? What a build! Àníjọ́ tí mo wo fọ́tò yẹn báyìí, mo wá sáré lọ wo kíní Sam Larry yẹn. Mo ní, "What a build! What a build! What a build!" Ọmọlọmọ, ọmọlọmọ, ẹ má máa blame ọmọlọmọ o. Ìyá àti bàbá ẹ̀ mà ní kẹ́ blame. Sam Larry àti Wùnmí mà ní ká blame. Ọmọlọmọ wa jayé ẹ̀ láyé ni. Ọlọ́run á dẹ̀ bá mi dúró tì. Ọlọ́run á bá mi dúró tì. Nǹkan kò ní ṣe Liam ohun mi tó fẹ́ para ẹ̀ ń jọ yẹn. Tí kankan bá ṣe Liam, tí kankan bá ṣe ìyá mi, tí kankan bá ṣe Liam, tí kankan bá ṣe Liam, tí kankan bá ṣe Liam. Bẹ́ẹ̀ mo ń gbàdúrà pé nǹkan kò ní ṣe ọmọ mi lórúkọ Jésù. What a build! Sam Larry, what a build! Àwọn ọmọ Àgàràwú, Àgàràwú àtèkìtì. Mohbad kan top up ni, Mohbad kan ló lọ. What a build! Ìbọn mo ti gbóyìnbó sọ mi ni. Ṣọkùnrin máa ń beautiful ni. What a build! Ẹ jẹ́ àmà lọ. Mo fabọ́ ni o. Mi like, mo like dishwasher. Lójú mi, ó bá dà pé wọ́n fabọ́ mọ́ ni. Ọwọ́ mi, mo like kí n máa fi fabọ́ mi. What a build! Kí ló ń pa gbogbo yín lẹ́rìn? Ká má parọ́. Sam Larry dá lọ́kùnrin, òun lọ́mọ ẹ̀jọ́. Fine man ni. Ẹ ṣá, ṣe bá tọ́tọ́ ẹ̀ náà ló dọmọ, mo fẹ́ lóko ò lè tóbi. Tọ́lá tí kò wọ́n bá ti tóbi bẹ́ẹ̀ yẹn, wọ́n lóko. Bọ́ ṣe ní Démọ́lá náà lóko nìyẹn. Ex Farida. Ẹ notice pé ex Farida àti Sam Larry ẹ̀rí pọ́n jọra. Ó kọ̀ yẹ pé Sam Larry finer ju Démọ́lá lọ ni. Mo tẹ̀ like Wùnmí, ó máa ń mójú lọ sọ́jà. Mohbad ló list inú àwọn ọkọ ẹ̀. Mohbad ni ò fine ní gbogbo àwọn ọkọ ẹ̀. Gbogbo àwọn tó ti kà mọ́ yẹn. What a beauty ní gbogbo wọn. What a beauty. Wùnmí. Òbò èmi àgbàlagbà. Oko tó bu ẹ̀yẹn ti dó. Mi rò búbú èmi gan ti dó. Wùnmí wá kọ́ mi iṣẹ́ o. Ò rí Kàrímọ́ gan kọ́ iṣẹ́. Kàrímọ́ dàbí igi eléèrà ni. Èkúta tí wọ́jà Kàrímọ́. Mo ṣọ́ ẹ̀ pé òun ló fọkọ̀ ẹ̀ wé. Tẹ́lẹ̀ máa wọkọ̀ ẹ̀yẹn náà. Bàbá bá ń gbé sí. Abájọ tí Ratman ń fọwọ́ ròǹdì. Ìjà ló gbà rìn wọn kọjá. Mo ti sọ bẹ́ẹ̀ tẹ́ accommodate Ratman. Spy ni ọ̀dọ̀ àwọn ohun mi ló ti wá. Ẹ̀yin tẹ́ bá Ratman sọ̀rọ̀, ẹ̀ continue. Kàrímọ́ dàbí igi eléèrà. Ó dàbí igi ìrèké. Kóbìnrin wà kó má ní curves. Bíbí ṣe bẹ́ẹ̀ mi ní bó ṣe yẹ pé mi náà ní púpọ̀. Ẹ wo Kàrímọ́. Wọ́n send fọ́tò ẹ̀kọ́ sí mi. Wèrè wọ́. Ó wọ ṣimi, ó sọ pé òun wọ blouse. Mo ti sọ fún yín. Charity shop ní Kàrímọ́ ti máa ń raṣọ. Charity shop yìí ni. Wèrè. Amẹ́ríkà ló lò gba òun àti Ratman. Àwọn kan ló lọ Amẹ́ríkà. Amẹ́ríkà ló lò gba wọn. Olórí burúkú kan sọ pé, "We are keeping all your shows for record." Ibo ni lọ́ọ̀yà, ibo ni SAN yìí wà? Ṣòwòrẹ́, ṣé Ṣòwòrẹ́ ti lọ recess ni? Ṣé Ṣòwòrẹ́ ti lọ recess ni? Àbí kò publish mi mọ́ ni? What a build! Kàrímọ́. Ó dàbí transgender. Kàrímọ́ dàbí obìnrin tó dọkùnrin. Mi mọ̀ bí ẹ rí fọ́tò ẹ̀ yẹn. Mi ní lè ṣó Nítorí mo ti gbé nǹkan sójú kínní. Ẹ mọ fọ́tò yẹn ni. Ó dàbí ìjọ tẹ sọ pé ó mìmí kìmí yẹn ni. Ṣe rántí? Ó wọ kínní náà báyìí. Ṣimí ni. But òun sọ di blouse. Ó wá wọ ṣòkòtò blue. Wèrè òtún ní jíǹsì, kò ní ṣòkòtò. Ṣòkòtò ibiṣẹ́. Ṣe rántí pé ṣòkòtò yẹn ló wọ̀ níbi iṣẹ́ tí mo fi wọ̀nyí? Ṣòkòtò yẹn ló tún wọ̀ jáde. Ṣòkòtò yẹn blue ni. Ṣòkòtò yẹn wá lọ. Ẹ mọ bí ìgbà tí yàn bá ní ìsàlẹ̀ ibi báyìí, táwọn ẹ mọ kíkọ tó máa ń wú sáwọn ọkùnrin lábẹ́ ẹ̀. Ẹ mọ tí yàn bá ní. Kó wá ṣòkòtò yẹn wá lọ́pọ̀ níbi abẹ́ òbò ẹ̀ báyìí. Karimo dàbí confused human being. Karimo máa ń pa mí lẹ́yìn ọlọ́. Karimo the best friend mi nínú tíìmù yẹn. Tí bá ti wò bẹ́ẹ̀, wọ́n á pa mí lẹ́yìn. Mi ń fẹ́ bu, ó máa kọjá àyè ni mi fẹ́, ẹ pé mi fẹ́ ta sí. Torí naturally mo kàn tiẹ̀ láìkí ẹ̀. Ìtòwó mo rọ́ pa ṣé pé òun ló kọ́kọ́ gbé múlẹ̀ fún wa tó ní Mohbad ya wèrè. Ìpọ́n gbé lọ sí Yaba apá òsì. Karimo, Karimo, Ọlọ́run. Wèrè kò rí pọ̀ mọ́ kó wọlé mọ́. Tiun ló ń tà sí. Ẹ ti mọ kòkòrò kan báyìí. Wọ́n máa ń ṣàlẹ̀ mọ́ wọ́n ti pa a máa ń jẹ́ ní ó dàbí àwọn Òǹdó ló máa ń jẹ́. Karimo dàbí àwọn ìyá insurance tó ti gba free bus pass. Ọmọ máa wọ bọ́ọ̀sì kiri ni wọ́n ń jókòó lé. Karimo dàbí, ẹ lọ́wọ́ Karimo dáadáa, ẹ kó dàbí, ó dàbí ọkùnrin tó wá tán sóbì. Ṣé ẹ ti ṣé ẹ rí fọ́tò tí mo sọ ìṣá? Ó dàbí ẹ rí fọ́tò yẹn. Ó dúró báyìí, ó smile. Ìgbà ibẹ̀ ló ti wọ yẹ́rìn tó ń pè ní jingle bell, jingle bell. Fọ́tò yẹn ló wọ̀ níbi tó ti ń mímí kìmí. Ó dàbí wá bọ́lẹ̀, ó ya fọ́tò. Aṣọ yẹn ló wọ̀. Gbogbo èèyàn tí mo mọ̀ pé ó ṣe dreadlocks, dreadlocks, wọ́n máa dreadlocks Karimo ju márùn-ún àtàbọ̀ lọ. Gbogbo nǹkan lọ́lọ́run fi dùn, kò ní irun. Àti Rámọ́tà gan fàìn ju Karimo lọ. Irun àti irun Karimo àti Rámọ́tà mímí tó gùn. Ẹ mọ àwọn igi tó fi máa ń kanlé. Ṣé mọ àwọn igi tó fi máa ń kanlé? Igi yẹn bíi bamboo tree ní báyìí, ẹ ti mọ̀. Ṣé bamboo ni? Ó máa ń round báyìí, wọ́n máa fi ń kanlé. Sọ́dọ̀ wọ́n máa fi ń gbé nǹkan kan dúró nínú ilé mi, ìrántí mọ́. Kò ń ṣe igi gangan tó dúró. Ẹ ti mọ àwọn igi, ó máa ń round, ó máa ń níwò láàrin. Ẹ jẹ́ lọ máa wo look Karimo. Karimo is always looking like somebody that is confused. Ìtọ́jú ẹni mo ṣe sọ pé ó dúró bẹ́ẹ̀ tí ò ní direction. Ẹ mọ̀ kí nǹkan dúró kó má mọ̀. Karimo market ọ̀parun, God bless you. Kò ṣe gbogbo ọ̀parun ló ti rí o. Ẹ mọ̀ the fatter fatter part of ọ̀parun. Karimo dàbí scaffolding. Báwo ló ṣe máa entice ọkọ ẹ̀ náà? Báwo ni Karimo ṣe máa entice ọkọ ẹ̀? Sexy sexy lingerie kankan kò ní. Nǹkan tó ṣe ń farms mi nìyẹn. Ṣe pé mo promise ẹ̀ ní sexy pattern bra. Ẹ ti mọ pátá tó máa wọ̀ náà, àwọn pátá gígan, pátá ìyá rẹ̀ mi. Èmi tẹ̀ ìwọ pátá ìyá rẹ̀ mi tó sexy díẹ̀. Karimo lè ní tongue bíi tèmi. Karimo, ìdí wo ló fẹ́ wọ tongue sí? Ìdí ẹ̀ dàbí ìgbà tó bá ń pàtẹ́wọ́. Karimo bó wọ bra F9, bó wọ pàǹtì F9. Ẹ ti mọ àwọn ìdí tó jẹ́ pé ẹgbẹ́ ìdí kan máa ṣa pàǹtì jẹ, ẹgbẹ́ ìdí kan máa tí pàǹtì kan máa há sáàárín ìdí kan láì wọ tongue o. Tí bí ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ìṣọ̀lá ẹ̀ pé mo rí Karimo bó bí ṣe ń fún yín lọ́lá nísinsìnyí bó ṣe rí yẹn. Ìṣọ̀lá ẹ̀ pé mo rí Karimo ni mo ń rí báyìí Ọlọ́run káká káríkárí. Karimo máa pa mí. No, ẹ lọ́wọ́ Karimo tó bá ti dúró, ẹ mọ kéèyàn dúró kò Á dúró báyìí, á mẹ́sẹ̀ kan síwájú báyìí, á mú ti gbé bí báyìí, á wá kọ́ sọ́nà báyìí. Bó ṣe rí ni mo wish kí n lè fi mọ̀ yín bó ṣe dúró. Ó dúró bẹ́ẹ̀ tí ò ní direction ni. Ẹ mọ̀ kí èèyàn dúró kó má mọ̀ ibi tó fẹ́ yà sí.
Mom, can you warm this for me, please?
Yeah. Put it there. No, you are not showing. You are not showing. Àbí nǹkan tí wọ́n sọ. Àní mo wò ó wò lánàá, mo ní ẹ wo Kàrímọ́. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo rasta ẹ̀. Díẹ̀ díẹ̀ dàbí ti Majek Fashek. Majek Fashek New York. Ọlọ́run ló mọ, Ọlọ́run ló mọ ọdún tó ti rí wíìvù ẹ̀. Gbogbo nǹkan ẹ̀ ló ṣá, gbogbo nǹkan lọ́lọ́run fi dùn. Awítọ́ ngbeke ngbeke feeling funky. Ó lóun nurse. You wish. Nọ́ọ̀sì tó fún wọn lábẹ́rẹ́ tó tí Wùnmí ọ̀dà gan kó fún Mohbad lábẹ́rẹ́, ó qualify jù ẹ lọ. Ó lóun nọ́ọ̀sì. Gbogbo ayé ló ń ra Crocs, bàtà bàtà, ẹ mọ bàtà bàtà ẹ, wọ́n ti close down sí bàtà bàtà. Wùnmí ló bára tó post ẹ̀ sí wèrè. Kò ra nǹkan rí l'Amẹ́ríkà yẹn bó ṣe ń gbé l'Amẹ́ríkà. Èkó ló ti ń ra gbogbo nǹkan ẹ̀, ti pátá ti bra. Kàrímọ́ ẹ, ọmọ mélòó ló ti mọ ọyàn ẹ tọyàn ẹ dà lẹ́ẹ̀bẹ̀ yẹn? Ọyàn ọmọ mi dànù ni. Ah, ọkọ ẹ ó fi nǹkan dùn gan, ọyàn ẹ dànù ni. Àfi kí ìwé kó wá sórí láì kó wá máa parọ́. Ó lòṣì, ó ní Mohbad ní mental illness. Tó bá gbé wà tí Mohbad kẹdúró sẹ́gbàrá yín gan, ìwọ gan ó jọ àwọn aláwọn ọpọlọ. Ẹ mọ̀ pátá wa náà ìjà àwọn tó máa wọ sùtánà, tí sùtánà yẹn máa ti pọ́n, tó máa kọjú sùtánà iwájú, tó máa kọ́ sẹ́yìn, tó máa ní ẹ bá wa ta wọn lọ́rẹ̀ ẹ tí wọ́n ti wọn, wọ́n máa mú, wọ́n máa ń tò wọ́n dání báyìí, wọ́n máa bọ́ dání, wọ́n máa wá síwájú, ẹ̀rù yín gan máa bà wọ́n. Ìwọ àti Mohbad tẹ́ bá dúró, ìwọ gan láwọn ọpọlọ ju Mohbad lọ. Irun ẹ̀ dàbí ìgbẹ́ adìyẹ, ẹ mọ̀ tó tí ìgbẹ́ adìyẹ tó bá kó wèrè, irun ẹ̀ ti lá, irun wèrè ti lá, gbogbo nǹkan lọ́lọ́run fi dùn, kò ní ìsì, kò ní ìdí, kò lọ́yàn. Tó bá rẹ́rìn náà padà fi pé ó ń sunkún ni. Kàrímọ́, what a name. Ó rí bí Aminat Sherifat Kàrímọ́ onípọ̀mọ̀ ọ̀nà kó wọjà tó mú kí senior carer tó ń ta pọ̀mọ́, ó yà yọ kọ́bọ̀dù kan sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ kíṣìnì ẹ̀, ó yà ń kó pọ̀mọ́ ẹ̀ síbẹ̀. Kéèké Karimat, ó dàbí àwọn tó ń jó fún Fẹlá ń gbà yí ẹ ẹ àwọn tó máa ń jó fún Fẹlá lórí stage ẹ tó máa ṣèdí báyẹn, ẹ lọ wo kọ́nù ó jọ Kàrímọ́. Ọmọ àlè, èmi ni wọ́n fẹ́ fi pọ́ọ̀tì ògo ẹ̀. Ta ló mọ̀ ìyá láyà ẹ̀ tí ò bá ṣe Mohbad? Ta ló mọ̀ ìyá láyà ẹ̀? Èmi ló lọ́ mimic, èmi ló lọ́ mimic. Ṣé wípé mo dá ilé òǹjọ yẹn, ṣùgbọ́n pé o ní effrontery láti wá sórí chat mi lánàá, mi ì rí ẹ náà o, ṣùgbọ́n wọ́n sọ pé o wá bẹ̀ torí mi ò tiẹ̀ mọ orúkọ tó ń jẹ́. Mi ń wò yìí, Ọlọ́run, mi ń wò yìí, orí máa ń sọ tí máa ń wò yìí ni ẹ máa jẹ àgọ́ lọ́wọ́ mi o. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé kí n block ẹ̀mí tí ẹ̀rí ẹ block, ó dàbí pé ìgbà tí mo gbé ẹ ṣépè ló sálọ. Kàrímọ́, nǹkan tó fi ń jẹgba nìyẹn o. Ipò mimic mi yẹn, mo ò bu ẹ, ṣọmọ pé mo sọ o ní orẹ́rìn bẹ́ẹ̀ ni ò bú mi. Mimicking is nothing, honestly, but ipò ní effrontery láti wá sórí page mi, kí ló ń jó ẹ lára? Ó ṣe máa wò mí bí tẹ́tí máa ń wò mí, ara yẹn ń gbọ́ ẹ ná, ó wá wá sí page mi, wàá ló béèrè tó bẹ́ẹ̀ kó tó máa bí ẹ ṣe, wàá ló béèrè tó bẹ́ẹ̀. Kárí kárí fún mi ládírẹ́sì ẹ o, mo fẹ́ send owó tó máa lọ fi shave, tó máa lọ fi. Kàrímọ́ kò fine rárá, ó ti ugly jù. Ẹ̀yin tí máa ń jiyàn ni ìgbà tó ló wà l'Amẹ́ríkà, mo ní ẹṣẹ́ pọ̀ mọ́ ẹ wà l'Amẹ́ríkà. Àwọn ọ̀rẹ́ Èkó gọ́dọ̀ jù lọ, kò ní good skin. Ẹ mọ kọ́ pé nǹkan ní scaly skin. Ẹ mọ sandpaper bára Kàrímọ́ ṣe rí ní ara Kàrímọ́ dàbí ara, ẹ mọ sandpaper bó ṣe máa ń rí. Tẹ bá fara àbájọ náà, wọ́n ti ní tọ́ṣì ọ̀tọ̀ lọ́kọ ẹ máa ṣe fún, because tára bá kàn báyìí, ara wọn máa bó ni, ó máa bó. Kàrímọ́, mo ní cream bí o, Oilatum ló ń lò bí fún scaly skin. Fún mi ládùú ẹ̀sẹ̀ kan tí mo fẹ́ fún ẹ pọ̀ sí body cream, panta bra.
Àwọn nǹkan tí mo fẹ́ fún ẹ nìyẹn. Olóòórùn ngbéké feeling funky. Kò sí yàtọ̀ náà àti ìyá Mohbad. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. Ta ló wọ̀ ìyá Mohbad tó fẹ́ tẹ́tì ìyá Mohbad? Wọ́n tẹ́tì mi. Ọlọ́ àwọn family máa ń pa mí lẹ́rìn. Wọ́n tẹ́tì mi. Minister of police, wọ́n ní commissioner of police, ìyá Mohbad ní minister of police, minister of police. Wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi. No, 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 láì fọ̀tá pè. Looking at Karimo, body odor rẹ̀, ẹ máa rò mọ́ sí latrine sílẹ̀ ni. Ẹgbẹ́ àwọn tó bá rí bí Karimo yẹn, màmá ara wọn máa rún.
Can you help me pour the juice inside, please?
Eh?
Can you help me pour the oil inside the soup, please?
Karimo kò ní ìdíkẹ́ súnmọ́ òbúkọ́ dé ohun dé ní body odor rẹ̀, ẹ máa rò mọ́ sí latrine sílẹ̀ ni. Ìyẹn kẹ̀ ṣẹ́dẹ̀ mọ́, ẹ̀mẹ́ta ló ń wẹ̀ lójúmọ́. Where is your tray? Ẹ̀mẹ́ta ló ń wẹ̀ lójúmọ́ o, ṣùgbọ́n kò help rárá. Ó yìn irun náà ni. Ta ló ń rùn? Orin tí Zàlàntà kọ fún ọmọ yẹn ńgbà tó ń ṣe Big Brother ló jẹ́ ká kọ fún Kàrímọ́. Ta ló ń rùn? Kàrímọ́ onípọ̀mọ́ ló ń rùn. Kàrímọ́, Kàrímọ́ ọ̀rẹ́ mi, ṣé mo pàjọ aláìkí ara wa? Kàrímọ́ ọ̀rẹ́ mi, Kàrímọ́, Kàrímọ́ àna Sam Larry, Kàrímọ́ àna Sam Larry. Gbogbo bí wọ́n ti máa ń gbà rẹ̀ tẹ́lẹ̀, ó ti jẹ lọ́dọ̀ Mohbad, ó ti jẹ lọ́dọ̀ Sam Larry. Ta ló tún kù tó máa jẹ lọ́dọ̀ ẹ̀ báyìí? Àṣewèrè ò tiẹ̀ bá Wùnmí sọ̀rọ̀ gbogbo ìgbà tó wá bá Daddy Freeze sọ, òun àti Wùnmí ò sọ̀rọ̀. Ó kàn ń gbé wa débẹ̀ ni, ó kàn ń múlẹ̀ fún wa ń jọ yẹn ni. Olóyìnbó sọnù. Kàákàá jọba ò làwọn òyìnbó tájọ́ ń ṣẹ́ṣe máa ń pè ẹ́ bí èmi ń sìn, mo máa ń save wọn, máa ní kọ́ pé Jésè. Kàrímọ́, báwo ló ṣe fẹ́ pè wọ́n? Ká ká ké ké, ó lè ní kọ́ pé òun ké. Kárí kárí olóbùkú àti àwọn bá ṣe máa porúkọ ẹ̀. Kàrímọ́, justice for Mohbad, justice for Mohbad, justice for all. Èpè ní Kàrímọ́ máa gbé mi iṣẹ́ ibi tó bá wà wáyé. Ká ní wéèrè fún mi tán, ó wá ṣe justice for Mohbad. Kárí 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 ọ̀rẹ́ mi, má bínú o, tó máa pọ̀ ọ̀rẹ́ mi ni ẹ. Ẹ tí ọba lẹ̀sùn tì nìyàn ń jẹ arúgbó pálí. Kàrímọ́ ọ̀rẹ́ mi. I love my Karimo. I love my Karimo. I love my Karimo. Karimo to love me too. I love my Karimo. I love my Karimo. Karimo love me too. I love my Karimo. Karimo love me too. Sórí ìwà tí ìyá Mohbad kò sí yàtọ̀ nù mi. Ìyá Mohbad ní 41 years, 41 days ló fẹ́ pé o. Ìyá Mohbad ò mọ̀ yàtọ̀ years àti days. Wọ́n sọ ní wọ́n nígbà tó wà ní bàbá Mohbad, wọ́n gba tíṣà fún. Kàrímọ́ ọ̀ Kàrímọ́ bóńdó kayamata gan kò lè dóbò dáadáa. Kàrímọ́ wò bóńdó kayamata ògbó ẹ̀ ò lè dùn. Bí Wùnmí fún kayamata tó lò fún Mohbad kò lè, ògbó ẹ̀ ò lè ta sánsán. Ẹni tó ní bọ́dí òdò, báwo lògbó ẹ̀ ṣe fẹ́ dùn láti dó? Kàrímọ́ olóòrùn òbúkọ́dé òun dé olòṣì. Ọ̀rẹ́ mi Kàrímọ́, èmi nìkan mo lè bu ẹ, má bọ́ ọ̀rẹ́ mi o. Òótọ́ ni ìyá Mohbad wọ́n gba tíṣà fún. Ìgbà tó yá ni bàbá Mohbad yà ní kí tíṣà máa lọ. So ìgbà tí ìyá Mohbad ṣe wọ́n tẹ́tì mi, wọ́n tẹ́tì mi, mo ní àbájọ, mo ní àbájọ, ó ti yé mi sìn. So wọn parọ́ mọ́bìnrin, wọ́n tẹ́tì mi. Ṣé tẹ́tì ni mọ́mí Mohbad? Mami, mami ìyá Mohbad, mami, mo lè bẹ́ẹ̀ tí ayé mi. Èpè ní gbogbo wọn máa gbé mi iṣẹ́ tó bá ń wò mí bẹ́ẹ̀ yẹn. Èpè burúkú burúkú, èpè burúkú lọ́wọ́ máa gbé mi iṣẹ́ tó bá láfọ̀ṣẹ́ gan, wọ́n máa làfọ̀ṣẹ́ bọ́ ṣé wò mí yẹn. Ṣé àwọn ẹ̀pá ìjà ń sìn yìí o? Ẹni tó pa Mohbad mò ń béèrè o. Èmi ò bá yín jà o.
Ọ̀rẹ́ mi nìyí o. Tọmọ mi Liam. Tí Sam Larry bá fẹ́ ṣe birthday Liam, kẹ́ invite mi, máa wá láti Manchester. Kẹ́ invite mi. Ọmọ mi ni Liam lọ́jọ́ kọjọ́. Àwọn èèyàn tiẹ̀ mọ̀ pé mi like ọmọdé náà. Ọmọ mi ni Liam. Ìbá màmá gbogbo yín jà. Interest ni Liam ni màmá wa ń tèmi. Ọmọ mi ni Liam. Ẹ̀yin olórí ibú tẹ sọ̀rọ̀ àǹdẹ̀ ni mò ń bá jà. Ọmọ mi ni Liam. Ìyá Mohbad. Ìyá Mohbad. Òun àti pásítọ̀ fúnfún yẹn kò sí yàtọ̀. Mohbad. Ìyẹn tó sọ pé òun lórí òkè lọ gbàdúrà fún Mohbad. Ó láṣìírí ẹ̀ tó pa Mohbad máa tún láàrin ọjọ́ 7 ló búkú. Ó like kan máa rí lórí íńtánẹ́ẹ̀tì ráì. Ó máa ń gorí òkè lọ́jọ́ náà. I'm going on the mountain. Mohbad. Wèrè bá tún gbé wa lọ sí India. Mo wá ń béèrè, mo wá ń bi bàbá, mo ní bàbá, ṣe tọmọ India ni? Bàbá láwọn ò lọ sí India, àwọn ò tọmọ India. Mo ní à, wọ́n tún ṣe wá pé Mohbad ní Mohbad báyìí. Mohbad. Anyone who kill Mohbad? Anyone who kill Mohbad? 7 days, he will confess. Olóṣì pásítọ̀ tí ò tí ríran inú ṣọ́ọ̀ṣì ẹ̀, gbogbo wọn ṣàfihàn Mohbad trend ń gbà yẹn. Bẹ́ẹ̀ mo ń wo gbogbo wọn. Karimat ṣe rí bí Karimo ṣe wà yẹn, kò lè mú oúnjẹ sè. Bó ṣe rí lọ́bẹ̀ ṣe máa rí. Ẹ máa wọn ọbẹ̀ tó jẹ́ pé kẹgbẹ́ wọn kaná sínsìn, ọmọ máa sùn ni. Ọbẹ̀ gbogbo oúnjẹ Karimo máa sùn ni. Karimo gbogbo nǹkan lọ́lọ́run fi dùn sẹ́. Kò mọ kó dó, kò mọ bẹ́ẹ̀ sè, ó ní body odor. Àbí kan tí mo sọ yẹ yín? Ẹ máa wọn ọbẹ̀ tó jẹ́ pé kẹgbọ́bẹ̀ yẹn kaná sínsìn, ó máa sùn ni. Bọ́bẹ̀ Karimo ṣe rí nìyí. Àánú bàbá yẹn ṣe mí náà, wọ́n sọ pé òun ló fún ìwé náà, so kò lè tètè lè dànù bẹ́yẹn. Òun ló fún ìwé. Ẹ máa wọn ọbẹ̀ tó máa ń sùn yẹn, òróró máa wà ń bẹ̀ o. Ẹ ti máa wọn ọbẹ̀ yẹn, àwọn ọbẹ̀ tó máa ń dàbí ó fún lójú báyìí. Ẹ ti máa wọn ọbẹ̀ yẹn, ó máa funfun lójú ni. Á wá ebi bébí bá ń pa nǹkan, tẹ bá rọ́bẹ̀ Kàrímọ́, ẹ ní jẹ́ mọ́, ẹ ní jẹ́ mọ́ tẹ bá rọ́bẹ̀ Kàrímọ́ tẹ́bí bá ń pa yín. Olòṣì, olòṣì tó wọ sọmọ ọjọ̀bọ tó ó lè wáṣọ, ó lọ wáṣọ Spiderman, ó lóun wọ Don Gris. Kéèké Kárímọ́ Kárímọ́. Ẹ jẹ́ máa lọ, ẹ jẹ́ máa lọ. Ẹ náìsì gbogbo yín, ó dàárọ̀. Tí bá lẹ́ni tí màá jẹ́ kẹ́ mọ̀. Ẹ ṣé o, God bless you, Baba Mohbad.